Happy birthday to you.
Camera, ah, Come on.
Happy birthday
To you. We celebrate you, Mama.
Happy birthday. Happy birthday.
Ẹ yẹ kí ló wí. We celebrate you.
Happy birthday to you.
Yes, sir. We celebrate you, Mama.
May the good Lord bless you.
Amen.
May the good Lord bless you.
Amen. Come to the front.
Abigail, may the good Lord bless you.
Gabriel. Amen.
May the good Lord bless you. She's a jolly good fellow. She's a jolly good fellow. She's a jolly good fellow.
Abigail, you're beautiful young lady.
And so is all. For you are a jolly good fellow.
Yes.
You are a jolly good fellow.
You are a beautiful soul.
You are a jolly good fellow.
You are confused. Don't worry. Enjoy your day.
And so is all of us. Hooray! And so is all of us.
Hooray!
And so is all of us.
Hooray!
You are a jolly good fellow. You are a jolly good fellow. You are a jolly good fellow. And so is all of us.
Ẹ má kánjú, àbọ̀ àti.
Ó ní mo dúpẹ́.
Holy Ṣé o dúpẹ́? Ṣé o dúpẹ́? Ṣé o dúpẹ́?
Àlìkí mo dúpẹ́. Ó ní mo dúpẹ́. Mo rí àánú gbà o.
Àbọ̀ mi.
Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà o. Mo dúpẹ́, mo rí àánú gbà o.
Àbíkẹ́ ló dúpẹ́ o.
Àbíkẹ́ ló dúpẹ́ jọ. Ó ní mo dúpẹ́, mo rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ó yá, wo bí tí o ti bẹ̀rẹ̀.
Ṣòwò. Hey.
Ó yá, wo bí tí o dé.
Ẹni tó mọ dúró ló mọ pẹ́jù Àbíkẹ́. The Lord has
Look where you started from.
Allah has been good to you.
Ó yá, look where you are today.
Wo ibi tó dé lónìí.
Wo bí tí o ti bẹ̀rẹ̀.
Àwọn ọ̀rẹ́ celebrate ẹ.
Ó yá, see where you got into.
Yes o.
Ó yá, sọ pé gbogbo ògo ló yẹ ọ́ o. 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 Ó yá, Àbíkẹ́ ló ní onímọ̀ iye lógo.
Ah, Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run o.
Mo yìn lógo.
Àyìn ológo bàbá.
Ó yá, sing with me. Ibi tẹ́sí mi dé. Mẹ́wàá pé mo lè dé bẹ̀ o.
Àbíkẹ́ yìn Ọlọ́run ológo.
Mo yìn lógo. Hip, hip, hip. Hip, hip, hip. Yeah.
Okay, àǹtí Àbíkẹ́, ṣe lè jó? Ṣe mọ jójó? Àwọn wá gbé yín sáré lẹ́nu ní abẹ́ ẹ̀ rí. Ó yẹ wo bí. Wọ́n kí yín ní ká kí yín, ká gẹ̀ yín, ká bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́ tó ṣọ́ yín di wákàtí àti àkókò yẹn máa wọ́ndà pé ẹ wo pẹ̀lú bá ṣe wọlé lẹ́ẹ̀kan, ẹ ń wojú ọkọ yín, ẹ ń wojú àwọn àǹtí yẹn, tún wojú àwọn ọmọ yín pé tá gangan ló ń gbé mi sáré lọ́wọ́lọ́wọ́ yìí kí ẹ báwo ló ṣe máa ń pe ọ̀rẹ́ o? Wọ́n ní alábàásọ̀rọ̀ mi, bẹ́ẹ̀ sí ẹ bàbá yẹn máa ń kà á ní BFF mi. Ó gbé wa dìde, ó ní ká wá kí yín, ká wá gẹ̀yìn. And nísìnyí, ní the next one minute, ó yá, afẹ́gbẹ́ yín sáré, afẹ́kẹ́ jó. Gabriel, are you ready? Ó yẹ ẹgbẹ́ wig yín, ẹdẹ wig yín, ẹdẹ wig yín, ẹdẹ wig yín. Àǹtí Bùnmi, ṣé wàá bẹ̀rẹ̀ sí ilé? Let's go, let's go, let's go, let's go, let's go.
Ó yẹ pé wọ́n ọmọ tó sọ lọ́wọ́. Ọmọ tó sọ lọ́wọ́lọ́wọ́. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀. Ọmọ tó sọ lọ́wọ́lọ́wọ́. Ó yẹ ọmọ tó sọ lọ́wọ́. Ẹ̀kọ́ tó lọ́wọ́ ẹsẹ̀. Ọmọ tó sọ lọ́wọ́lọ́wọ́. Ọmọ tó sọ lọ́wọ́. Iná ìmọ̀ ẹ̀dá láyé. Jíjẹ mímu gbogbo ènìyàn. Bàbá ló ń pè. Ó yẹ pariwo, ohun gbogbo tó dá sí ló yege. A ó fi ìfọ̀bà rere. Gbogbo àgbègbè. Kòrónà ṣe tó bẹ́ẹ̀ lọ́wọ́. Ó lọ́sẹ̀ ojú tọ̀tá yege. Ọmọ ó yẹ kékeré sí ìjìnlẹ̀ nínú ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ gbèsè ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ó yẹ kásìkò ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ àìsè ẹ ṣeun o. Àná mi àná mi one time ẹ ṣeun o. Orí mi sọ̀rọ̀ ẹ ṣeun o.
Ó dájú ọ̀gá mi á sọ̀rọ̀ Àbíkẹ́ tẹnu mọ́ ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀.
Ó yẹ pariwo mo lọ́mọ rẹ̀ ayé mi orí o. Everybody say, orí ìtẹ̀, orí iṣẹ́ rẹ̀ ayé mi. Orí o, orí o, orí o, ó ṣe. Ẹ ṣé o, ẹ ṣé o. Bí mo tilẹ̀ kéré.
Ó fàánú gbà mí.
Èrè o.
Ẹ ṣé o. We celebrate you. Your friends celebrate you. Your husband celebrates you. Your children celebrate you. Because you are that amazing. Akinyin Agẹ̀yìn màmí. Happy birthday. Many, many great returns lágbára Ọlọ́run. Lọ́la láwùlá wàlá pátá.
Ìlà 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 sí.
Okay.
Ogún ayọ̀, ogún ọdún tòní, ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ ọdún láyé.
God bless you. Bùnmi Sugar, thank you, my love.
Sugar.
Thank you. Thank you.
We celebrate you, and I'm happy that I'm meeting the comrade.
God bless Thank you.
Daddy, ẹ ṣé gan, ẹ kú àlejò wa. God bless and keep you. Iná ní sanwó yín lágbára Ọlọ́run. Aunty Abike, leave mommy alone. Today is her birthday. Don't disturb her. So you follow daddy out. Yes. Mo fẹ́ kí yín.
Ẹ ṣé.
Nígbà tẹ́ kọrin tí mo ní kọ́ kọrin Ọ̀yọ́ mandate, gbogbo àjọ dúró lórí mandate yẹn, mo ṣì lèmi tí ń ṣòṣèlú. And I'm a politician in Mo love the fact that you are a chief of staff.
Àjọ wa náà ni,
It is just showing us that women can break stereotypes. Gbogbo ibi tó fi ìfobìnrin òdèdè àmàdébí àmàjù bẹ́ẹ̀ torí pé àwọn tó bí wa náà, wọ́n náwó lé wa lórí.
Bẹ́ẹ̀ni, lágbára Ọlọ́run.
Àwa náà gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ dirú, a gbọ́dọ̀ dìgbà lágbára Ọlọ́run. Bí tẹ́dẹ̀ yìí bẹ̀rẹ̀ ni o, we are going up lágbára Ọlọ́run. God bless and keep you. Ẹ ṣé kùnà owó Thank you so much.
God bless you so much. Thank you.
Ẹ ṣé gan, ẹ ṣé gan. Aunty Bùnmi, I love you.
God bless you.
God bless you.
Thank you.
Ṣáà lè gba bẹ̀yẹn sí. Okay.